Ó mà ṣe o, àwọn agùnbánirọ̀ farapa lẹ́kìtì, ilé ló wó lù wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn agùnbánirọ̀ ni wọ́n farapa yánnayànna lásìkò tí ilé tí wọ́n ń gbé tó wà ní Ìṣẹ̀-Ọ̀rún Èkìtì níjọba ìbílẹ̀ Èmùrè nípínlẹ̀ Èkìtì wó lulẹ̀. Àwọn agùnbánirọ̀ náà tí ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́ obìnrin ni wọ́n fi ara pa yánnayànna, tí wọ́n sì ti kó wọn lọ sí ilé ìwòsàn tó wà ní ibùdó wọn fún ìtọ́jú báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà sójú ayélujára, Aláròye tó gbé ìròyìn náà, wọ́n gbọ́ pé ilé ọ̀hún tí wọ́n ló ti pẹ́ nítorí látìgbà tí wọ́n ti dá ìpínlẹ̀ Èkìtì sílẹ̀ ló ti wà níbẹ̀, ló ṣàdédé wó ní nǹkan bíi aago 4 ìdájí ọjọ́ náà lákòókò tí àwọn tí ó ń sin ìjọba náà ń sùn lọ́wọ́. Òṣìṣẹ́ àjọ náà tó kàn bá Aláròye sọ̀rọ̀ sọ pé lóòótọ́ ni ilé àwọn obìnrin tó wà nínú ibùdó àwọn agùnbánirọ̀ ṣàdédé dà wó ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 13 oṣù tí a wà nù rẹ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò sí ẹni tó kú sínú ìṣẹ̀lẹ̀ náà. Àwa òṣìṣẹ́ tí a wà ní ibùdó náà la sáré lọ yọ wọ́n, tí wọ́n sì ti kó wọn lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.